Ẹ̀yin èèyàn, eléyìí tún ó gbẹnu tán o, eléyìí lágbára gan o. Ẹ wá wo Sákì Haúsá wá nípínlẹ̀ Èkó tá a sọ̀rọ̀ ẹ̀ ńgbà kan rí. Àwọn àjọ DSS wọ́n ti padà gbé o finally. Àwọn àṣírí míì tútù o. Wọ́n ní ẹ wá wò ó, 407 billion láàkáǹtì èèyàn kan, òun àtìyàwó òun ni wọ́n ti gbé. Wọ́n ń bẹ lọ́gbà àjọ DSS báyìí tí wọ́n ń kà bòròbòrò. Wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn, àkáǹtì mẹ́ta òun ni wọ́n ní wọ́n ti bá owó. Ẹ wá gbọ́ iye tí wọ́n bá lákáǹtì kọ̀ọ̀kan. Kódà wọ́n níyàwó ẹ̀ pé ń bá báǹkì kan ṣiṣẹ́, ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ń bẹ ní kóló àjọ DSS. Bó o ló ṣe jẹ́, bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, bó o lọ́ka ṣe fó, bó o lọ̀rọ̀ ṣe kan Emefiele, gbogbo ẹ̀ pátá ni máa yànnàná fẹ̀yìn èèyàn wa. Mo tún ti gbé e dẹ́sẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe lọ. Ẹ̀yin èèyàn, mẹ́wàá máa ń ṣẹlẹ̀ lókè èèpẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn kan máa sọ wọ́n á ní location 9, mẹ́wàá ń ṣẹlẹ̀ o ní Nàìjíríà o. Ẹ wá wò ó, lákàǹtì èèyàn kan, wọ́n ẹ mọye tí wọ́n ní wọ́n bá ń bẹ̀ ní 404 billion. Wọ́n sì ní wọ́n fẹ́ lọ yáwó pé ebi ń pa àwọn aráàlú, pé wọ́n fẹ́ fún wọn ní 8,000 naira. Àwọn kan wá sọ wípé gbogbo owó rọ̀gùnrọ̀gùn bílíọ̀n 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 tí wọ́n ní wọ́n ń gbà yìí, kí ló dé gan tí wọ́n kú tí wọ́n ń yáwó? Ẹ wá gbọ́dọ̀dọ̀ ọ̀rọ̀. Sákì Haúsá ń wá olórí àwọn Haúsá nípínlẹ̀ Èkó. Àwọn àjọ DSS ti gbé o, wọ́n ti gbé o. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà tọ́wọ́ tẹ Emefiele lọ́jọ́sí, wọ́n rojọ́ lọ síwájú, wọ́n rojọ́ lọ sẹ́yìn. Emefiele ó dákọ Sákì Haúsá wá tìpínlẹ̀ Èkó. Ìgbà tí wọ́n ṣèwádìí, wọ́n ní tòótọ́ ni. Kódà wọ́n níyàwó ẹ̀ báńkà níyàwó ẹ̀ o, pé ìyàwó ẹ̀ gangan ní ń bá kówó pamọ́. Bó o wá ni wọ́n ṣe ń ṣe é, òun àti Emefiele tó ṣe ń rí owó rọ̀gùnrọ̀gùn. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà ayé Emefiele tó jẹ́ gómìnà CBN, ẹ rí i pé wọ́n ṣètò kan, ètò kan tí wọ́n ṣe ni wípé owó olè òkèrè, ìyẹn owó dọ́là tí wọ́n ń tà, wọ́n ní Emefiele yóò gbé owó yẹn jáde ní official rate. Ọwọ́ Sákì Haúsá ń wá lówó ọ̀hún òde sí, yóò gbé òbítíbitì owó jáde. Sákì Haúsá wò wá gbé owó lọ sọ́dọ̀ àwọn bureau de change. Bó bá ti wá dọ́dọ̀ wọn, àwọn lọ́mọ ta ní ₦800, wọ́n mọ̀ tà per dollar, 750, ₦750 per dollar. Wọ́n níbi tí wọ́n ti ń rí owó nù wípé ńgbà tí wọ́n kọ́kọ́ yí àkáǹtì kan wò, àkáǹtì èyí tọ́wọ́ wọn kọ́kọ́ tẹ̀, wọ́n ní 70 billion, ìyẹn $70 billion, wọ́n lò ní wọ́n bá ń bẹ̀. Wọ́n lákáǹtì kan tó wá ń bẹ nígbà yẹn nìyẹn o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Àwọn àjọ DSS wọ́n ti padà lọ gbó lórí àwọn Haúsá tí ń bẹ ń lu Èkó. Ńgbà tọ́wọ́ wọn gbé, òun nìkan kọ́ ni wọ́n gbé o, àtìyàwó wọ́n lò ní wọ́n jọ gbé, torí ìyàwó wọ́n ní banker ni. Kódà wọ́n dákọ̀ báǹkì èyí tí ń bá ṣiṣẹ́ ní Nàìjíríà. Kọ́lọ́hún mọ̀ kó wa yọ. Wọ́n ní àkáǹtì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti kan òbítíbitì owó. Wọ́n ní àkáǹtì kan ń bẹ, ẹ má jẹ́ ń dákọ̀ báǹkì kó má dàbí wípé à ń ba báǹkì kan lórúkọ jẹ́. Wọ́n ní tẹ́ ẹ bá dé àkáǹtì yẹn, wọ́n ní owó tí ń bẹ lákáǹtì yẹn nìkan, wọ́n ní 130 billion. Àkáǹtì mẹ́ta ni ìyẹn ìkan. Wọ́n láwọn àkáǹtì méjì tó kù pé oríṣiríṣi bílíọ̀n bílíọ̀n náà ni wọ́n bá ń bẹ̀. Ìgbà tí wọ́n wá sí owó jọ papọ̀, wọ́n ní 407 billion òun ni wọ́n bá lákáǹtì èèyàn kan láì ṣe Dangote. Ọlọ́mọ kó wá yọ. Kódà owó Àbáṣà tí wọ́n ń gbàgbàgbà wọn ò sún ọ̀pọ̀ tó bá wọn. 407 billion òun ni wọ́n ní wọ́n bá. Wọ́n nídìí eléyìí gangan làwọn àjọ DSS ńgbà tásùrí mi tútù sí wọn lọ́wọ́, bí wọ́n ṣe lọ gbé Sákì Haúsá wá lẹ́kọ̀ọ́ nù o ẹ níjọba ìyẹn tìpínlẹ̀ Èkó. Wọ́n ní ń bẹ lọ́gbà àwọn àjọ DSS báyìí o. Ẹ wàá mọ ohun tó fọ́ ní ibẹ̀ ò ní wípé àwọn àjọ Arẹwà nípínlẹ̀ Èkó, àwọn wá ń pariwo pé ẹ bá wa fílẹ̀. Ọjọ́ Friday tó kọjá náà ni wọ́n ti gbé wípé ẹ jẹ́ ó lásẹ̀sì sí kinní kan, ẹ jẹ́ ẹ bá wa fílẹ̀. Ẹ gbọ́, sóyẹ kán máa bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn, kán máa bá bẹ̀bẹ̀ wípé kí wọ́n fílẹ̀? Ẹ̀yin ẹ wá wò ó, ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa share rẹ̀ o. Ẹ news ni o, ajá àbálẹ̀ ni o. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ la ṣe mú wá yìí o. Tẹ́ ẹ bá wá wò ó, ẹ rí wípé wọ́n ń dákọ̀ owó bílíọ̀n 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 sáà là ń gbọ́ lójoojúmọ́. Tó bá gbọ́ wọn àbá tó máa gbọ́, wọn ní wọ́n bá Bílíọ̀nù báyìí lákàntì èèyàn kan, wọ́n bá lákàntì tọ̀hún. Gbogbo àwọn owó bílíọ̀nù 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 yìí, ibo gan ni ń wọ̀? Ibo ni ń wọ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí nílé ẹjọ́ kan dájọ́ ẹ wípé owó bílíọ̀nù bílíọ̀nù tí wọ́n gbà lọ́wọ́ Abacha, ẹ wípé kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n wá ṣàkáǹtì, kọ́básanjọ́ ṣàkáǹtì, kí Buhari ó ṣàkáǹtì, kí Jonathan ó ṣàkáǹtì bí gbogbo owó tí wọ́n gbà, bí wọ́n ṣe ná, project tí wọ́n fi ṣe. Ìdájọ́ la gbọ́, àrí kí ìkankan nínú àwọn ààrẹ àná yìí kí wọ́n jáde kí wọ́n wá mọ̀ ṣàkáǹtì bí wọ́n ṣe náwó. Ìmí ìlú tún ṣẹlẹ̀ yìí sìn, Sákín Haúsá wá, olórí àwọn Haúsá nípínlẹ̀ Èkó, wọ́n ní owó tí wọ́n bá ní nkíyà rẹ̀ ní àkáǹtì ẹ̀ àtìyàwó ẹ̀, kódà báńkà náà pè yàwó, 407 billion òní wọ́n bá ń bẹ̀. Wọ́n ní ara àwọn tí Emefiele tí wọ́n lò, tí Emefiele ń lò nìyẹn, tí wọ́n jọ ṣiṣẹ́, pé àkáǹtì arákùnrin yẹn wà ń bẹ̀ pò ní wọ́n lò tí wọ́n jọ ṣiṣẹ́. Àwọn àjọ DSS ti wá gbé. Ẹ má sì gbàgbé wípé oríṣiríṣi ilé ẹjọ́ l'Emefiele ń gbà lọ káàkiri wípé wọ́n ń tẹ̀tọ́nù lójúmọ́lẹ̀, wọ́n tẹ̀tọ́nù lójúmọ́lẹ̀. Àwọn tí Haúsá náà tó ti ń pèdè ìyá àwọn Arẹwà náà nípínlẹ̀ Èkó, àwọn náà tó ti ń pariwo pé ẹ bá wa fi ilẹ̀ o, ẹ bá wa. Ẹ̀rín Nàìjíríà sì ń pa mí. Ẹ gbọ́ bó lẹ́yìn náà ṣe rí 407 billion lákàntì èèyàn kan. Ah, iṣẹ́ kínní ń ṣe? Ibo ló ti rí, ibo ló ti kanrú owó yẹn? Ọlọ́mọ kó wa yọ. Ẹ rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀, kọlọ́mọ kó mọ kó wa yọ ni. Ẹ máa comment ẹ̀yin èèyàn, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa share ẹ. Wò ó, lórí ọ̀rọ̀ oní 70 billion tí wọ́n ní wọ́n fẹ́ fi ṣe palliative, àwọn senator náà ti sọ̀rọ̀ o. Wọ́n mú yẹn wá nínú subsequent ìròyìn tí wọ́n mú wá, mú yẹn wá fún wa. Ṣùgbọ́n eléyìí, 407 billion, olórí àwọn Haúsá nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀, àwọn àjọ DSS wọ́n ti gbé ń bẹ ní kóló àjọ DSS. Bó o ló ṣe rí lára ti yín? Àwọn nǹkan kan tiẹ̀ ní ariwo igan sú wa gan, a kàn ń gbọ́ bílíọ̀nù bílíọ̀nù ní àròjútu ẹ̀. Ẹ gbọ́, ṣáàrójútu àbá àrójútu? Ẹ máa comment, kẹ máa share ẹ̀. Bẹ́ẹ̀ yìí ò bá tí ì follow wa lórí Facebook, ó yá, ó yẹ follow wa. Bẹ́ẹ̀ bá ti follow wa tán, ẹ mọ́ wá gbàgbé láti tan notification yín lẹ̀. Bákan náà lórí YouTube, ó yá, ẹ subscribe sórí ìkànnì wa. Ẹ bá ti subscribe sí tán, ẹ ṣe kí ni? Ẹ tan notification yín náà lẹ̀. TikTok à ń bẹ̀ ń bẹ̀, Instagram, Thread àti Twitter à ń bẹ̀ ń bẹ̀. Ẹ follow wa ní gbogbo àwọn platforms yẹn kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ lóòrèkóòrè. Ẹ wò ó, bí tuntun bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.